Tó ẹ mọ̀lẹ́ o, gbogbo ọmọ Yorùbá, mo kí yín o níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ mọ̀ fi ń gbọ́ wa kọ́mọ ní dì bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ìròyìn ní yàjóyàjó kan ni mo gbé wá fún yín. Àwa kò bẹ̀rù ohun tí ìjọba lè ṣe o, a ò bẹ̀rù ẹ̀sùn treason, ìyẹn ẹ̀sùn tí wọ́n bá fẹ́ fi kàn wá, ṣùgbọ́n o, ìfẹ̀hónúhàn ó gbọ́dọ̀ wáyé ní oṣù kẹwàá, dandan dandan ni, dandan lówó orí. Bẹ́ẹ̀ ni o. Ta ló sọ eléyìí àti pé níbo ló ti sọ ọ́? Arákùnrin tí gbogbo wa mọ̀ sí Ọmọyẹlé Sowore, ajìjàǹgbara fún àwọn human rights activists, ajìjàǹgbara fún àwọn ènìyàn àti lára àwọn protesters, àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ṣe kọjá, ìyẹn End Bad Government, ni wọ́n jáde pé a ò bẹ̀rù mọ́, a ò fọ́. Ẹ mọ̀ pé Naira Marley gan ti ní ìwọ náà má fọ̀, kò séèyàn bẹ́ẹ̀ jọ, ìwọ má fọ̀. So wọ́n sọ pé àwọn ò fọ́ o, pé àwọn ò kí ẹ̀ nǹkan tí ìjọba máa ṣe, nítorí àwọn ò bẹ̀rù gbogbo ẹ̀sùn tíjọba fẹ́ fi kan àwọn èèyàn mọ́, nítorí àwọn ẹ̀sùn àwọn tí yóò ṣẹ̀ níjọba ń fi ẹ̀sùn kàn nípa ọ̀rọ̀ End Bad Government àti ọ̀rọ̀ ebi tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ mọ̀ wípé ìjọba ti kó àwọn kan tí wọ́n jáde fún End Bad Government, tí wọ́n fún wọn ní treason and felony, tí wọ́n charge wọn síbẹ̀ ní pé wọ́n máa lọ pa wọ́n ni. Èyí ló mú kí Ọmọyẹlé Sowore tó jáde tán pẹ̀lú confidence pé níbí àfọ́ àkí àbẹ̀rù yín mọ́, ẹ̀ pìtú ọwọ́ yín. Èmi kọ́ ni mo sọ ọ́, Ọmọyẹlé Sowore ló ní kí ìjọba pitú ọwọ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé láìpẹ́ láìpẹ́ yìí ni ọwọ́ ìjọba tẹ Ọmọyẹlé Sowore, nítorí pé wọ́n arrest ẹ̀, wọ́n mú ní Murtala Muhammed International Airport tí àwọn DSS mú, ìyẹn Department of State Service, nígbà tí ó ń bọ̀ láti ìlú òyìnbó, which is United States of America. Nígbà tó ń bọ̀ ni wọ́n mú o. Bákan náà bọ́dẹ̀ ṣe mú náà, wọ́n tún sọ ọ́ lẹ̀ láì ṣe àgbétì là ń gbégi eléra. Ó tán o, ó ti ń dọ̀fọ̀ o. Ọmọyẹlé Sowore para tán ni o. Bàbá bàbá gbàtọ́gbọ́n, wọ́n ti wẹ wíwẹ́, wọ́n ti jẹ jíjẹ, torí ọ̀rọ̀ Nàìjíríà gbọ́ rí pé kò gbójú lásán mọ́. Bẹ́ẹ̀ ni o. Nígbà tí wọ́n gbé jùlẹ̀ ló fi jẹ́ kó sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà pé a ò bẹ̀rù nǹkan tí ìjọba lè ṣe o, pẹ̀lú àwọn alátìlẹyìn, àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n jáde nígbà tí End Bad Government, wọ́n jọ pawọ́pọ̀ ni o, tó dúró tì pé sẹ́ẹ̀ àníyàn ò bẹ̀rù nǹkan tí ìjọba máa ṣe mọ́. Ṣe rí ìfẹ̀hónúhàn ó gbọ́dọ̀ wáyé ní oṣù kẹwàá gẹ́gẹ́ bí àwọn ṣe lérò ẹ̀. Wọ́n ní ìfẹ̀hónúhàn gbọ́dọ̀ wáyé o, nítorí pé àwọn ò bẹ̀rù mọ́ o, àwọn ò bẹ̀rù nǹkan tí ìjọba fẹ́ ṣe. Ẹ mọ̀ pé ìfẹ̀hónúhàn tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ, ìyẹn End Bad Government protest. Bẹ́ẹ̀ ni òfin tí ó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé ó yẹ kó tó bí ọjọ́ 15. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ kó tó bí ọjọ́ 15, ṣùgbọ́n tí àwọn ìjọba ò jẹ́ kó débẹ̀, síbẹ̀síbẹ̀ wọn ò dẹ̀ wá ojútùú sí i. Èyí ló wá mú kí Ọmọyẹlé Sowore tún jáde o, tó tún ní pé sẹ́ẹ̀ àní ṣẹ́ni ó tún máa jáde ní oṣù kẹwàá o. Wọ́n ní ó máa tún tẹ̀síwájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tún máa káwọn ẹrú kú wọlé ni o, tó dẹ̀ jẹ́ pé End Bad Government á tún dìde lọ́nà àrà, kí gbogbo èèyàn máa gbáradì lé o, kó máa gbáradì sílẹ̀, nítorí pé àwọn ará ìlú ò gbọ́dọ̀ gbà fún ìjọba láti máa fi ebi pa wọ́n tàbí fi ìyà jẹ wọ́n. Nǹkan tí Ọmọyẹlé Sowore ń sọ rèé o. Ó ní on whether he doesn't know wípé bóyá ẹ gbé kinní sọ́wọ́ àbí ẹ ò gbé sọ́wọ́, kò matter o, ṣùgbọ́n o, àwọn máa ṣe eléyìí ná, wípé tó bá dẹ̀ wùjọba kó mú wọn, kó tì wọ́n mọ́ gágá, wípé fún ẹ̀sùn tí àwọn ará ìlú ò kàn. Ó ní kò kí ń ṣàkọ́kọ́ rèé tó máa mú òun náà. Ó ní kò kí ń ṣàkọ́kọ́. Ó wá ń rán wa létí, ó ní ṣé ẹ ti gbọ́ nípa ẹ̀sùn kan tí wọ́n fi kàn Ìyẹn ní 1992 ní University of Lagos, ìyẹn ní UNILAG, nígbà ayé Babangida must go, tí ọlọ́pàá fi gbá wọn mú nígbà yẹn, tó kó wọn lọ sí Western Avenue Police Station, tó dẹ̀ ní kóun kọ statement under duress wípé kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ da ìlú láàmú mọ́. Ṣùgbọ́n o, Fẹ́mi Fálànà tí ó jẹ́ lára wọn, òun ni wọ́n charge. Hey, was one of us and we were charged. Fẹ́mi Fálànà ó pẹ̀lú ara wọn, wọ́n dẹ̀ charge gbogbo wọn. Ṣùgbọ́n kó tún ní kẹ́ má tún gbàgbé o, kò jẹ́ tuntun sí Ọmọyẹlé Sowore. Òun àti treason wọ́n ti jọ dọ̀rẹ́, wọ́n ti charge ẹ̀, charge ẹ̀, charge ẹ̀. Mo sure pé 100% ló máa wà báyìí, torí wọ́n ti charge ẹ̀, wọ́n ti charge ẹ̀, charge ẹ̀, charge ẹ̀. Ẹ̀wẹ̀ ìyá mi, bàbá mi, wọ́n ti charge Ọmọyẹlé Sowore títí títí tí still yet bàbá ní sẹ́ẹ̀ tẹ bá lẹ́ẹ̀ní gbọ́, èmi náà sọ fún yín pé èmi náà ò ní gbà, àjọ níwèrè ni. Ó tún jẹ́ kó yé mi pé ní 2019 nígbà ayé Buhari, ó ní kò jẹ́ tuntun sí òun, kò jẹ́ tuntun sí òun, nítorí pé kí ni, ìyẹn ò jẹ́ kó òun fi ṣí òun ní ọ̀nà, pé ìyẹn ò ṣí òun ní ọ̀nà rárá o. Ó ní nígbà tí Buhari wọ́n ṣe bẹ́ẹ̀, so tó bá tún jẹ́ ìgbà tí bàbá Tinubu yìí náà tó bá tún bẹ̀rẹ̀, pé òun máa sọ fún yín o pé ní 1994 bàbá Tinubu náà wọ́n ti mú òun náà fún treason rí. Ní 1994 náà ti mú bàbá Tinubu. Èmi kọ́ ni mo sọ o, Ọmọyẹlé Sowore ni ó mú gbogbo ẹ̀ jáde, ó mú páàsì yẹn jáde ni o. Ó ní 1994 náà pé Abacha ti mú bàbá Tinubu fún treason yìí, pé ìdí nìyí tí bàbá Tinubu náà fi jápa ni o, pé ìdí nìyí tí bàbá Tinubu fi jápa. Ó ní ṣùgbọ́n tí àwọn ò ní jápa. Ẹ bàbá Tinubu náà ṣe ní màjàmásálà máa kíkanjú ni, akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀ sá, ó máa ń bógun lọ ni. Ó yà fi style ìjà rẹ̀ pé ogun yìí a lè padà wá jà next time. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn òde. Ẹ bá mi share ẹ, like ẹ, comment ẹ, tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn sọ. Wọ́n ní ẹ jẹ́ kí ìfẹ̀hónúhàn yìí lọ ní ìrọwọ́rọsẹ̀ ní o, láìsí wàhálà, nítorí pé ìyà ń jẹ ará ìlú, ìyà ń jẹ ará ìlú o. Wọ́n tún ní ó yà mí lẹ́nu o, àwọn èèyàn kan sọ̀rọ̀, wọn ò mọ̀ pé ìyà ń jẹ ará ìlú rárá, pé wọ́n sọ̀rọ̀ sí nǹkan tí Sowore ṣe wípé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn òde. Bá wa ṣe ẹ, like ẹ, comment ẹ, tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.